Onídúró wa ẹ ṣé o. Bó bá ṣe
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Tó bá
ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró wa ẹ ṣé o.
Dáadáa, Olúwa dára sí wa o.
Dáadáa, Olúwa dára sí wa.
Ó ṣe jọ àyàn. Ijó ni wọ́n fi, ijó ni wọ́n fi ṣẹ̀jẹ̀ mi fọ́lùwà. Ijó ẹ̀dá. Kábíyèsí o. Ah, ijó ni májẹ̀mú àwa o. Ẹ ṣáà jẹ́. Everybody, ijó àdúrà ni ọba má ṣe sọ nílẹ̀ níwájú ìfá. Dásàkì ọba.
Èyí tá a jó yìí, kò ní jáde mọ́ lórúkọ Jésù.
Àbí o, oníṣàṣe mọ́, oníṣàṣe, oníṣàṣe mọ́. Oníṣàṣe mọ́. Ọdún èyí o, oníṣàṣe mọ́. Àjọyọ̀ yìí o.
Ọ̀rẹ́ la ó máa
Ọ̀rẹ́ la ó máa ṣe. Ọ̀rẹ́ la ó máa ṣe. Ọ̀rẹ́ la ó máa ṣe. Ọ̀rẹ́ là á níbo mo ti sílẹ̀kùn. Ọ̀rẹ́ là ó máa ṣe. Ọ̀rẹ́ là ó máa ṣe. Ọ̀rẹ́ là ó máa ṣe. Okay. Àti èmi sí àti ètè tún ṣe.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gidi gan.
Ẹ tún bá wọn kà á. Ẹ tún bá wọn kà á.
Igi mángòrò.
Ibẹ̀ la gbé.
Ẹ padà sanwó abẹ́ igi mángò tẹ́ ń lò. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ti sanwó abẹ́ igi o. Àjẹkọ̀rùn
Ẹ̀yin Olúwa lógo. Mo rò pé èjì. Jákọ̀ o sí mọ́mí láti akọ torí ògbọ́ ti mọ́mí. Torí ògbọ́ ti mọ́mí. Ah. Ee, ṣakọ ò sí dádì rẹ̀ ṣakọ. Ṣakọ ò sí dádì rẹ̀ ṣakọ torí ògbọ́ ti dádì. Ah, Ẹ wá ẹjọ́ tó.
Àwọn mi kò yọrí ìgè. Ó ní ká ṣakọ.
Akọ́sí orí mi akọ́sí ẹ. Akọ́sí ẹ tẹ́lẹ̀. Ṣakọ ò sí dádì rẹ̀ ṣakọ. Ṣakọ ò sí dádì rẹ̀ ṣakọ torí ògbọ́ ti dádì. Torí ó ti gbé ẹgbẹ́ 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 lékè ayé. Ah, bàbá ti gbé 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 lékè ayé o, gbé nílékè á nítorí pé ẹ̀ka iná ló fi gbé ìjà sókè. Àràmàdà ló fi ti èèyàn dìde.
Mo ní ká lọ. Ó yá, wọ́n ní àwọn
Gbé mi lékè o. Ah, tó bá ṣe pé mi